A mo ti nù. Láti lè sọ yí pé àwọn tẹ́ni mo sọ sí mo ti ṣàlàyé ní òrí ọ̀dà wọn kò yẹ. A ìgbìmọ̀ ẹ̀já máa sì mí lọ ẹjẹ́ yìí ọ̀tán lẹ̀ wọn kò jẹ. Bí yìí ti tó, bákan náà ti tó láàrin jẹ̀má mo tún bá ìwí mọ́ àbá Suleiman Farouk. Ẹ̀rọ díẹ̀ rẹ̀. Adámọ̀ gbọ́ ọ̀rọ̀ ẹ̀rọ sọ fún àbá ìwé àbá Suleiman Farouk ní ó sì bọ̀ ẹgbẹ́ fún mi kí ni. Ọ̀dà adé gbẹ́gbẹ́ ọ̀dà wọn kò jẹ. Bí yìí ti tó, bákan náà ti tó, sẹ́yìn wàhálà kọ́kọ́. Ẹjọ́ tá a bá wa bá mi gbá àforíjì mi, tí mo ní sí mo ní náà ní àgbọn láti jẹ́ ní. Èmi náà ti fi ọ̀rọ̀ mi lọ náà. Ẹni wá bẹ lọ́n bẹ̀ kọ́ gbà. Ẹni wá bá nábì bẹ̀ kọ́ gbà. Ẹni náà ó ronú pé sèmi náà lẹ́sẹ̀ àbí lẹ́sẹ̀. Àtúnṣe ra wa. Àná ni mo yọ àná Ọlọ́run kan tá ló gba aládàá òní. Àbá àgínà nẹ́ẹ̀sì ni. Ìgbé àbá Suleiman sọ wáyé ẹ́ a mo ti nù. Láti lè sọ yí pé àwọn tẹ́ni mo sọ sí mo ti ṣàlàyé ní òrí ọ̀dà wọn kò yẹ. A ìgbìmọ̀ ẹ̀já máa sì mí lọ ẹjẹ́ yìí ọ̀tán lẹ̀. Mo wá rà pẹ̀lú ọ̀rọ̀ wá sí mo ṣe láyé dé nìbàdàn. Èdè yìí ò tí wáyé abẹ́ ẹ̀kọ́ afárá sí. Mo ti ṣe mi kan ọkàn ní ṣe tìláwà náà wá ní àìtìráfù yìí. Èmi náà wá rò síra mi. Nígbà ta ní ṣe ìtìráfù fún owó. Orí eléyìí ọkọ ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run, ẹni Ọlọ́run ti bò níjò náà. Ilé jẹ́ ẹni Ọlọ́run lógìkì náà. Àdúgbò tá a ṣe tí ọ̀dà tọ́lọ́ gbà sí. Ẹjá ṣe é tẹ́wọ́ bò kọjú tó lọ.
وضاقت عليه
Bẹ́ẹ̀ ni àwọn kan ní káta yé sí kíni káta yé yẹn dú ẹ̀ ẹ̀wí wọ́. Oníjọba ó ṣe bẹ́ẹ̀. Káwọn olówó ó ṣe bẹ́ẹ̀ ní ibi òwò wọn. Káwọn akọ̀wé ó ṣe bẹ́ẹ̀ ní ìwé ẹ má fèèrè ọmọ ọlọ́mọ mọ́, ẹ má ta rìsọ́ọ̀tì fẹ́ lómi mọ́. Kọ̀ láti bọ̀tọ́kọ̀ lábọ̀ ọmọ yóò ní yanjú. Káwọn àbó ṣe bẹ́ẹ̀ bí wá sí. Bí a bá ti ṣe tán, akọ́ kankan lọ́wọ́ àmọ̀lá tó Ádámù. Bàbá ilé àwọn ṣe ń lé àmọ́ kò yé mi. Bàbá àgbẹ̀ ká tó kú ká tó dé mọ́ríkàlì. Ọ̀rọ̀ tí mo sọ sọ padà. Ṣé mo sọ dà mí sọ dà àgbàlagbà títí làákà ìdí káàrí. Alágbàlà ní wọ́n ti ń sọ yìí ń dáa. Bàbá dé mọ́ríkàlì. Mo tún wá dọ́fíìsì bàbá. Bàbá wa yìí pé àbá Àtìmọ̀síò tí làtọ̀ tẹ̀ ń kọ́. Àbá Sìdí tí làtọ̀ tẹ̀ ń kọ́. Àlùgàmáwí ayáwa wákà ògbó àdó. Wọ́n ní ẹ máa gbọ́ níta bá sì kọ́ bẹ́ẹ̀. Tí làtọ̀ ní níta bá sì kọ́. Níta bá sì ẹ máa ẹ tó bá kó wọn tí ó máa tòkí ó jáde. Ọ̀ya ẹ bá ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá yín sọ ẹ dì mọ́ ọ̀ya ẹ sọ padà bàbá sí Ádámù. Sọ́dà bí ọ̀dà tàbí ìlà lọ sí yìí ọ̀dà wá àti tá a lọ èwo ló dá bẹ́ẹ̀ o bàbá sí Ádámù. Èwo ló dá bẹ́ẹ̀ o ní ọ̀dà ẹbí àwọn afáwọn ẹbí àwọn yòókù wa ta ni ó mú ọ. Alẹ́kàtà àgbàdẹ sọ báyìí láyà rẹ̀ gbogbo ẹ̀ lọ́dà alábàbá ní rárá kọ̀dà àyà kan báyìí mo sì kí ẹgbẹ́ kúrò ní wa. Wọ́n ta ní yanjú ẹ̀ kí làwọn ọ̀fẹ́ yanjú ẹ̀ láyé sí. Lọ́gbẹ́ nìkan bu wa nìkan sọ̀rọ̀ sí wa. Kéè.
وعلى الثلاثة الذين خلفوا حتى إذا ضاقت عليهم الأرض بما رحبت وضاقت عليهم أنفسهم وظنوا أن لا ملجأ من الله إلا إليه إليه ثم تاب عليهم ليتوبوا إن الله هو التواب الرحيم.
Ẹ̀rí mi tó parí sí ìdáríjì ni. Àkọ́wájú ìdáríjì láyé àdíṣe kéèsì yọ àgbà àwọn àbíkéré ìsábìnú. Àwọn tàbá yẹjú ẹ̀ ló sì yálà yá ìsábì. Wàmàn é wàmàn bó sí bá ó kì bá ẹni abáyọ wá ṣe accountability yóò jìyà ni o.
Bóòlù tó fẹ́ bọ́ bẹ́ẹ̀, ọ̀bọ̀n bí ojú ni àbí tí àbí mú àbọ̀wọ́ àbí ọkàn tó ṣòro tó jẹ́ pé dání wá. Àwọn mẹ́ẹ̀ta wá sọra wọn mọ́lẹ̀, wọn ní táwọn ó sì ẹ̀rí tábà ní ká máa lọ bẹ́ẹ̀ nìkan máa bá abẹ ànábì kò ní yá ká tún má lọ kọ́ sọ́wọ́ oníkèéta tó tún dákun. Àwọn mẹ́ẹ̀ta wá lọ káàbù àti Màrárà àti Hilal, ilé fún wọn, ọ̀nà fún wọn, léèyàn pàtàkì ni wọ́n. Àwọn àni ọmọ táàsì ẹjẹ́ aṣọra wa lójú ọ̀nà mọ́sálásí àmì. Àpáyà ìwádìí lọ sí máa ń bọ̀ ẹ̀rọ kan wá bẹ̀. Wọ́n wá lọ sọ̀rọ̀ àwọn ọmọ lẹ́lẹ́m̀bẹ̀, wọ́n takú wọn lọ jẹun, wọn lọ lílọ sùn. Ìyẹn ni pé wọ́n ṣe mọ̀hákábà fúnra wọn lẹ́yìn mọ̀hásábà. Mọ̀hásábà táwọn Súfí wí, òun náà ni kí àwọn accountability rẹ̀, tí mo kírun pé, tí mo gbààwẹ̀ pé lónìí ta mo sórí fún ta mo ṣèkà fún. Aburú mo ṣe lọ́pọ̀ jù ní abóore. Lọ́ba wá ṣe accountability rẹ̀ tán, kọ́ wá ló dáa. Ìfẹ́ kọ́ lọ́wọ́ jẹ mí yà kí n fúnra mi ní punishment. Ààyè ọlọ́wọ̀n dáa. Kọ́lọ́ máa ti rán àwọn afìyàjẹni sí mi o, jẹ́ tètè gbára mi nú o. Kọ́ wá bẹ̀rẹ̀ àwẹ̀, kọ́ wá bẹ̀rẹ̀ àìsùn, kọ́ wá bẹ̀rẹ̀ sàárà, kọ́ wá bẹ̀rẹ̀ sí tìjúmọ́ nípa ìwòkú tí mo wò, ìgbọ́kú tí mo gbọ́, èròkú tí mo rò jẹ́ fi ajẹ́ra mi, kọ́lọ́ tó fi àjẹ́ mi jẹ́ ẹ̀wọ̀ ẹ̀wọ̀n. Ọwọ́ akiri máa lè jọ́ mẹ́ta, ọwọ́ ẹ̀wọ̀n lé. Lẹ́yìn ọwọ́ ẹ̀wọ̀n lé, lẹ́yìn ọwọ́ ẹ̀wọ̀n ìjọba. Ẹ̀wọ̀n mu gàrí, wọ́n tó rí gàrí mu, òṣùpá wọ́n tó rí gàrí mu pàápàá. Èyí ò làwọn oníṣúfì ṣe pé ká ṣe fúnra wa tó tó dúpọ́ lọ́wọ́ sí. Ẹ làwọn sábẹ́ ṣe yìí o. Wọ́n á jókòó sójú ọ̀nà mọ́sálásí. Bóyá jọ́ méjì, bóyá jọ́ mẹ́ta, wọ́n là níbi wa náà. Ẹ tú wọn lẹ̀ tó ké.
وضاقت عليهم أنفسهم.
Ẹni wọ́n súra wọn. Àwọn náà súra wọn pé kí la wá sí fún. Ṣé àpé tí ẹ bá jọ ọmọlúwàbí conscience kí ni wọ́n pè é? Yóò sọ fún pé tó ṣe ọ̀dà. Wọ́n làbẹ́ máa yìn tí a máa ń pọ́n alé tí a máa lè ẹ̀gbẹ́ àtẹ́yìn. Ẹ máa tàn mí mẹ́. Àtàwọn á máa tàn. Ẹni àtàn náà máa pé àtàn ọ̀nà ọgbẹ́ sí kò tó tó. Ọ sọ̀kalẹ̀, ọ sọ̀kalẹ̀ fọlọ́run. Ó fi láìfi rẹ̀ bí ìbá ṣe wíwọ̀ dáa ká máa sọ láìfi ń ta. Kí ẹ máa sọ́ta ni ẹ gbọ́. Àgbáni láàyè kò lè jára bí sú ìmìnà káwọlì ìlà màǹzóòlìmà. Kódà kí ẹ máa polówó aburú bí àwa yìí yà ajalè láyé yà mo gbé nǹkan 100 million mo gbé. Tọ́jú mi máa ń sọ bẹ́ẹ̀ yẹn tí ń ṣe é kìlá fún báwọn ní fi ń sakọ ni. Ní bad encouragement ló jẹ́ fáwọn míì tí ó tún kọ́ wọn ní iṣẹ́ míì. Àmọ́ ẹ́ báyà pé Yorùbá wá sí bẹ́ẹ̀ sọ́dọ̀ àwọn ẹni Ọlọ́run tí wọ́n bá tọrọ dáríjì ọmọ màdá àfi síwájú Ọlọ́run lọ. Ọlọ́run ọ̀kan tún náà sí mi ìgbà rẹ̀ pé nkírun pé ìṣe ọkàn mi ò dá ìbínú inú mi dúdú tọ́lọ́ bá tó ṣe má já sí mi ó tó ẹ̀yìn táwà fún un. Kí ẹ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
وظنوا أن لا ملجأ من الله إلا إليه.
Kí ẹ wá rò pé la malja min Allahi illa ilayhi. Kò síbi tí ń sá lọ. Àgbàdo Ọlọ́run ló kù tí ń sá lọ. Bí ẹ bá wá sá lọ ọ̀dọ̀ Ọlọ́run yóò rí gbígbà. Ọwọ́ á sá lọ ọ̀dọ̀ àjẹ́ ní ẹ̀ dà o. Ọwọ́ á sá lọ ọ̀dọ̀ sórí ẹ̀fọ́. Àwọn á lọ sàwọ̀, wọ́n á lọ sí pèsè, wọ́n á lọ sí àpò wọn. Wọ́n gbàgbé ká má lè sọ ọ́ mọ́. Àwọn àbá lè sọ ọ́ mọ́, táwọn màláíkà ò ní sọ. Àwọn àjẹ́ tó lọ́wọ́ ò ní sọ, ilé ẹ̀ dàrú. Èyí tó kàn ní kí yẹn tètè jẹ́wọ́ padà pé à ẹ̀forí jì mí, Ọlọ́run forí jì mí. Tábà àgbà bá ṣe bẹ́ẹ̀ fún ọ, ìwọ náà wá ń tọ́ sọmọdé. Ṣé wọn náà sẹ́lu mí? Bó ti jẹ́ nù. Gbogbo nǹkan tí ń lọ ìrìn yìí ń tà yìí, àti ìtìráfù bil jamil lil jamil lọ́dà ní àwọn àfáàwù. Àti ìtìráfù bil jamil lil jamil taw'an. Àti ìtìráfù bil jamil lil jamil kariha. Àwọn àti ìtìráfù bid dhunub. Kí ni àfi ṣe ìtìráfù bid dhunub? Ní gbogbo ọmọ kékeré tó bọ́ sórí ìta, ni wọ́n máa ń polóògùn, tí wọ́n á polé ibú, tí wọ́n á da gbogbo agbo àfáàwù.
Wọ́n á da gbogbo àwọn ẹni Ọlọ́run. Gbogbo ìsìbìrú ọ̀sábìrú wọn ti rí ẹ̀kọ́ lò. Ìsìbìrú ẹ̀ ti sùúrù sùúrù kí ni? Ẹ sáré wọ̀sábìrú ẹ fún àyín sùúrù ẹ ara ẹgbẹ́ kan jẹ lóògùn jọ àwọn wúlà àwọn wúlà. Ẹ̀fọ́ àkànjẹ́ wúlà. Àwọn wúlà tí ò ní máa wùnú. Àwọn ìṣe wúlà máa wù wọ́n ti di wúlà. Wọ́n fún àwọn ológun. Ògùn kí ni? Ògùn sólẹ̀, ògùn sókè, wọ́n bá débi ẹgbà ń pààyàn. Wọ́n dábí gbà lérí, wọ́n bá débi gbà ń fa ẹ̀jẹ̀. Wọ́n bá débi gbà ń tawọ́ ní èèyàn. Sínú lọ́wọ́ ni o. Rábì tún tọ́lọ̀ ní ká so ara pọ̀ mọ́ra wa, mọ̀rábátọ̀ símọ́ ọwà ní fáàlì kú. Ní àsìkò tá a wà yìí, ẹ̀ Allahu Akbar. Àbúrò wọn sànú wa o. Àwọn àdàkọ́ sètáàni ni ó ju wa lọ ní kọ́lọ́ bá wa gbà wá lọ́wọ́ sètáàni. Ọlọ́run dákun gbà wá lọ́wọ́ sètáàni. Ramadana ìjọ yàtọ̀ sí gbogbo Ramadana láti bá wọ̀. Ó kó sí gbogbo wa ní látòkè délẹ̀. Àwọn ọmọ kéékèèké àtàwọn àgbàlagbà. Àwọn ọkùnrin kọ́dà àwọn obìnrin náà ti tá wọ́n ti tẹ́wọ́ sí. Kálukú wá sí bó ti wù ú. Àtẹ̀tí ó kéwù àtẹ̀tí ó kéwù. Kírísítẹ́nì wọn fi wá sí ẹ̀yẹ ẹlẹ́bọ̀ọ́lá wa gbé má dàla. Lẹ́yìn àfáà náà nù. Lẹ́yìn àfáà náà nù, mo ṣàdúrà fún ọkùnrin kan lánàá. Táǹpẹ̀ ní Hamza torí ọmí. Ọkàn rí ìpàdé lórí Facebook ni. Èmi máa ń ìsúlẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Kì í ṣe jojúmọ́. N bá pàdé ti wípé òun fẹ́ sọ̀rọ̀ lórí àfáà Ramani ọlọ́pàá Afusọs Ìlọrin ó ti tó nù. Eré àfáà ni wọ́n ń gbọ́ lórí gbígbé mi lọ àfáà sọ́dá sọ́dá ẹ̀yà àfáà jẹ́ pè láàfáà sọ́dá Ìlọrin sọ́dá ẹ̀yin lẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ fún wa ẹ̀yin láwò kọ́sì ọlọ́mọdé ọba ẹ̀jẹ̀ fọkùnrin náà ọlọ́mọdé ọmọ dáa fún un.
آمين. آمين.
Sẹ́wọ̀n yìí pé máa ń parí ìjà ni, sẹ́wọ̀n pé máa ń yàn lọ́wọ́ ni, sẹ́wọ̀n pé máa ń tún nǹkan ṣe ni. Ọ́fíìsì àwọn àfáà ní í ṣe ohun tó wọn ò sì kéwú tó bá sì kéwú pé wọ́n á gbé Kùránì náà lókè sí kàwé. Wọ́n sì hàn án ní yàrá yìí mọ̀ ọlọ́ọ̀ni ọ̀pá. Àwọn àfáà wa di kátájà lẹ̀, àwa di kátà àwọn tí ò kéwú wá di pé wọ́n ń parí ìjà, wọ́n tún nǹkan tẹ́ wà pé wà padà sí wú.
ثم تاب عليهم ليتوبوا.
Ẹgbọ́n Ọlọ́run bẹ́ẹ̀, ẹwọ bàlágà bẹ́ẹ̀, ẹwà Ọlọ́run bẹ́ẹ̀. Tábà Allahu alayhim liyatubu. Àṣé Ọlọ́run ló fẹ́ràn wọn ló jẹ́ wọn túbá. Ẹni Ọlọ́run ọba fẹ́ràn kò ní túbá. Tó lè kí lẹ́sẹ̀ ṣe tẹ́ bá ti kárí. Ìtàlùkì àwọn ọmọ yẹn ju ẹ. Ó sì mọ̀ kó ń sin jẹ́ ọ̀dà. Yóò tún yí lẹ́yìn lérí, yóò tún dà sí, yóò tún di, yóò tún jẹ. Ẹnu yóò mú, àyà yóò di. Kọ́lá yóò tún máa náwó lérí pé àníṣe. Kẹ́bí lè dàrí. Kó ní wà túbá. Yóò sì máa dá pọ̀ lọ, yóò sì máa dá pọ̀ ànábì kó sì tẹ̀lé tọ́nà wọn. Táàbà Allahu alayhim, Ọlọ́run lọ yáàfin wọn lọ fẹ́ràn wọn líyà túbú lọ́jọ́ kan àwọn túbá. Ìwọ tó kàn rẹ bá ní Ọlọ́run fẹ́ràn rẹ o.
الله.
Wọ́n rò pé gbà náà o ní kapásítì kan o. Bọ́lá wọn bá fẹ́ràn rẹ yọjọ́ kan rẹ ọ̀rọ̀. Bá ẹ̀dá kan, èmi náà mo ṣe tó báyìí. Torí Ọlọ́run sì ń gbé alárugẹ lọ́wọ́ ni. Àwọn kan ló wà lórí stéèjì lánàá. Àwọn òkú mẹ́rin ní ọ̀bọ̀ bẹ́ẹ̀ lọ́la. Ọ̀rọ̀ tó ṣe ṣe ká pé kú ní ọgbẹ́ lómi kú mi. Ó lè má jẹ́ kú ọlọ́wọ́ sọ ká ẹ̀kọ́ tó máa wòran ta tí ò ní lè dé lẹ́nu.
الله.
Nígbà bá Sùlẹ́mánù ṣe yìí ọjọ́jú yìí má foríjì wá lọ́dọ̀ Ọlọ́run. Yìí má fà wá tí ń tú bá káàkiri pé foríjì mi nàtányányá láti láàbọ̀ kó lè bá kílẹ̀ kó lè bá tán kátàyé yẹjú ẹ̀. Nínú bá ṣe láyé, àwọn tó ṣe láyé là ń wí yìí.
إن الله هو التواب الرحيم.
Aláforíjì lọ́lọ́run tí tún kẹ́yà Ọlọ́run sàforíjì wa kọ́kẹ́ wa. Ẹ̀ látọ̀rí àwọn tí máa bọ́ ta bá àjákùnmá náà ṣe bẹ́ẹ̀ rí o. Ẹ lọ sọ̀rọ̀ kan ní ẹ̀dá kan má bínú àhán jíṣẹ́ Ọlọ́run. Àbá Jamiu Adébúwà ẹ́ mo rò tó bẹ́ẹ̀ náà wáyé bí ọ̀rọ̀ pé Ẹ̀ á ò lè má bínú. Bí èèyàn sọ pé òburú náà, bí èèyàn sọ pé kí n tí mo ṣe ń jẹ́ tí ó ní mo kọ́ wọn tí ó kan. Àwọn adébí sàwùdá ọkàn túbá kan ọmọ kan lọ́kà wa ọ̀tíkù Àtíkù mo wá ti bí tọ̀ mi. À ń wo ìjọ kejì wọn yá ẹyọ ọmọ kí ní tààrà tí mo tú mo sì tú Àtíkù lọ́ọ́ bọ́kùnrin lọ́rùn ẹni ó dọmọlúwàbí torí ọ̀rọ̀ tó sọ pé Ọlọ́run bẹ lókè oróyìn Ọlọ́run dáadáa tí yìí sì ṣe mùsùlùmí tẹ́lẹ̀ àlẹ́ ẹnu tó ti wíwùn èyí ti àkídà ti pé lára ẹmu kú lẹ́rú. Ìyẹn tètè tún ṣe ní torí bàbá agbára máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n gba àwọn tẹ́sọ̀ yìí sì dáa. Bí ọba yé wa wọn ni àyè ní òye wọn àfi yé wa. Mùdírù àyè náà wọ́n sì bẹ́ẹ̀. Ẹ wá kílẹ̀ rí sí. Bàbá ní bákan wá kan níbẹ̀. Ẹ wò báyìí, ẹ wò báyìí. Ẹ jẹ́ àmọ́ sí bẹ́ẹ̀ kálíbà gbádùn, kálíbà nísinmi. Òye tí wọ́n fi jẹ́ ọtọ́lọ́ fi wá jẹ yìí jù wá lọ àwọn nìkan ká kéwú. Ẹwọ ìgbà tá a wá lé kéwú àwọn tí òye ń bẹ, àwọn tó yé tọ́lọ̀ wọn fà wá sókè ń bẹ. Nígbà tó wá ṣèṣì lára tó òbí, lára gbìyànjú, lára àfẹ́ Ọlọ́run, àwọn olùkọ́ àgbà náà àjò kan láṣẹ gbìyànjú kan yóò rọ̀ pa o. Ẹgbọ́ kò sí gbatúbà Ọlọ́run ní ìní gbatúbà àwọn owó.
للذين يعملون السيئات.
Wọ́n máa máa ṣàìdá, wọ́n ti palẹ̀ mọ́ fàìdá, wọ́n palẹ̀ mọ́ àfọ̀ṣẹ, wọ́n palẹ̀ mọ́ àlòkì, wọ́n palẹ̀ mọ́ àlùwò, wọ́n palẹ̀ mọ́ gbogbo tó lè ṣàìdá, wọ́n palẹ̀ mọ́ ní àárín foríjì àwọn yẹn.
حتى إذا حضر أحدهم الموت.
Wọ́n wá ṣàìdá yẹn títí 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 kò fi ságbára mọ́. Mọ́ọ̀tù kìí ṣe kú yányá, ẹ̀mí ọmọ ẹlòmí máa ń kú díẹ̀ díẹ̀. Ọ́sà ìdá títí tí àfọ̀ṣẹ òṣìṣẹ́ mọ́. Ọ́sà ìdá títí títí èèpò eyín òsì lẹ́nu mọ́ tó fi láǹkan. Ọ́sà ìdá títí tí ọ̀pá àṣàlẹ̀ rẹ̀ ọ̀nà ló mọ́ láti fi ṣe ṣìnà. Ọ́sà ìdá títí tí ìyáwó náà kò sí fáìn mọ́. Owó gèlègèlè bọ́lẹ̀. Ọba lọ́kọ́rùn wòye, wọ́n ní ọkà lóde ẹsẹ̀ rẹ̀ tó lẹ̀ mọ́. Ọwá lòun túbà àá nígbà tó rí sí mọ́. Tí èrè pé ọmọ Muhammad pé nígbà tó ń bẹ sàmàlí òde lọ́wọ́ lọ́wọ́ yìí sí máa àsìkò tí mo ṣe yìí sí mọ́.
قال إني تبت الآن.
Máa gbọ́ lọ́wọ́ yìí ṣe máa.
ولا الذين يموتون وهم كفار.
Àwọn tó wá kú sí kèfèrí gan-an wọn ní ìdáríjì. Kọ́lá bẹ́ẹ̀ tọrọ fún Ọlọ́run ní foríjì wọn. Torí wọ́n máa máa kú síbẹ̀ ní bóyá wọ́n rí jẹ ńbẹ̀, bóyá wọ́n rí mu ńbẹ̀, bóyá wọ́n rí yìí ńbẹ̀, bóyá wọ́n rápọ̀nlé ńbẹ̀. Tá a wá wú ìjọsìn máa kọ́ ẹ káwọn ṣe kí wọ́n á ṣe é.
أولئك أعتدنا لهم عذابا أليما.
Bẹ́ẹ̀ sẹ́ gbẹgbẹ̀rún àìmọye ẹgbẹ̀rún àní foríjì wọn. Àwọn ọ̀sán bá nàbí pé ń tẹ̀sẹ̀ gbéra wọn sàbáyé mara láyé gbéra Allahu lahum. Bọ́ọ̀ tó àforíjì wọn nígbà 70 ní foríjì wọn. Ẹ̀ńtọ́lọ́wọ́ ní foríjì pọ̀ nù wọn bá kọ́ máa kọ́ mọ́ fà wá síbẹ̀ ni o. Pẹ̀lú bá ti ń hùwà yìí o,